Mo ṣe jẹ́ highly spiritual, mo wà spiritually gan, mo máa ń gbàdúrà gan, máa sábà wà nú ẹ̀mí mi lọ́wọ́ ìyàwó mi. Oògùn tí mo rà lánàá lé ní 40,000. Ah, orí pé mi kì í sùn, máa lọ sóòrù káàkiri, máa drive, máa ṣe gbogbo ẹ̀. Ẹ rò pé mi mọ́ lórí store mi, ẹ̀mí mọ́ kọ́ lórí store mi yẹn o. Wàláì tàláì, ẹ rí pé ẹni tó bá sick, tó bá wọnú ẹ̀mí kò ní sick, tó bá tura fún máa sick. Ó yẹ kí bẹ́ẹ̀ mi mọ̀ ṣe ya lò yẹn, ó yẹ kó má ìsàn yẹn lọ ni. Kò sí nǹkan tó kọ́ ẹ̀mí mọ́ o. Tọ́jú ara ẹ o. Ẹ̀mí mọ́ kọ́ Jésù kọ́ ló máa tọ́jú ẹ̀mí báyìí o. Ẹ wọ́n ní wà short of blood, wá jókòó sórí òkè, Jésù fẹ̀jẹ̀rẹ̀ sí, Jésù fẹ̀jẹ̀rẹ̀ sí, Jésù fẹ̀jẹ̀rẹ̀ sí, awó lọ o. Ẹ òun náà dárúkọ Jerusalem wá láti sí Nàìjíríà, ó jìnnà gan o. Go to your doctor kó fún ẹ ní blood. Ẹgbẹ́ wọn méjèèjì sókè, ẹ pariwo, ogun tó sọ̀rọ̀ ẹ̀ di òkùnkùn.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Wàláì, tá a bá ní ká wá olóòótọ́ àwọn pastors lára, excuse me, lára wọn ni ọmọ ọkùnrin yìí wà. Tí n bá mọ church wọn gan, màá recommend ẹ̀ fáwọn èèyàn pé irú àwọn church tó yẹ kẹ́ máa lọ ní church tí òótọ́ ti ń jáde, church tẹ́ pé ẹ̀tàn ò sí nínú wọn. Ẹgbọ́n nǹkan tó arákùnrin yìí sọ, tí màá yìí sọ, wọ́n ní àwọn máa ń lo oògùn ni, kì í ṣe ẹ̀mí mímọ́ ló ń gbé àwọn dúró. Wọ́n yàtọ̀ sáwọn pásítọ̀ èké tó máa ní pé o ní kidney problem, tó máa sọ pé kó máa lo àróró àdúrà, tó máa ní mental problem, mental illness, tó máa ní kó lọ máa lo anointing oil, tí wọn ò ní sọ pé kó lọ lo antipsychotic, tó máa ní physical health problem, tí wọ́n á sọ pé kó lọ máa wẹ̀ ní odò adágún àbí odò tó ń ṣàn, tí o fẹ́ bímọ, tí wọn ò ní sọ pé kó la òbò, kó dókó, kó short time ovulation ẹ̀ tó máa fi bímọ, kó mọ time tó ń ovulate tó máa bímọ, tó máa rí, tó ò ní sọ fún ẹ wípé tí time bá ti ń tọ́ lọ́wọ́ ẹ̀, kò ní plan B lórí ẹ̀, kò ní plan B, bóyá IVF àbí surrogacy. Àwọn eléyìí, irú ọkùnrin ìkan nínú àwọn olóòótọ́ pastors ni, because ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n ní àwọn máa lọ ra oògùn tí àwọn ó bá ti rẹ àwọn, ó bá jẹ́ pé lòmíì ni wọ́n á ní agbára ẹ̀mí mímọ́ ló ń gbé àwọn dúró, wọ́n máa tan àwọn ará church wọn títí wọ́n máa fi kúkú òjijì. Ìgbà tó yẹ kí wọ́n lọ ṣe physical ẹ̀kan, lọ ṣe physical health checks, wọn ò ní lọ, wọ́n á ní torí pé Jésù wà lórí ìtẹ́. Ìgbà tó yẹ kán lo oògùn, wọn ò ní lo oògùn, wọ́n á ní Jésù da ẹ̀jẹ̀ sílẹ̀ lórí Calvary, ó ti kú fún mi. Ìgbà tó yẹ kí wọ́n dóko, wọn ò ní dóko, wọ́n á ní wípé èso tí kinní kan jẹ ní Édẹ́nì ló pa Ádámù. Ìgbà tó yẹ kí wọ́n dó okó tó máa trigger gbogbo àwọn hormones tó dá nínú ara wọn, wọ́n á sọ pé no, ẹ̀ṣẹ̀ ni. Ṣe rí pé àwọn olóòótọ́ èèyàn kankan ṣì wà? Ọkùnrin yóò tanra ẹ̀ jẹ, ọkùnrin yóò tanra ẹ̀ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors, wọ́n ní grandiose, ọ̀pọ̀lọpọ̀ wọn grandiose ló ń ṣe wọ́n. Wọ́n láwọn nílé níbì kan, àwọn ní kinní kan, Ọlọ́run ló ṣe fún wọn, grandiose delusion ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors ló ń hallucinate, wọ́n láwọn ń ríran, wọ́n láwọn rí ẹyẹ àjẹ́, àwọn rí ẹyẹ ṣe kinní kan, wọ́n hallucinate ni, visual hallucination ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ní auditory hallucination, wọ́n láwọn ń gbóhùn, àwọn ń gbóhùn ẹyẹ, àwọn ń gbóhùn eku, wọ́n hallucinate ni. Ìmí gan tactile hallucination, á ní Ọlọ́run kinní kan ó ń rìn lára wọn, wọ́n hallucinate ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní mental illness tó yẹ kí wọ́n lọ wo ọpọlọ wọn, ṣùgbọ́n tí wọ́n wo ọpọlọ wọn. Lára àwọn pastors tó dáa, èmi ò wá mọ̀ nǹkan míì tó ń ṣe o, òun ni ẹni yìí wà, because ó ní pé mo tiẹ̀ gbọ́ òótọ́ yìí lẹ́nu lára àwọn tí wọn kì í tọ̀yàn, tí wọn kì í fi ẹ̀tàn tàn èèyàn, tí wọn kì í ba ayé èèyàn jẹ́. Mi ì mọ̀ rí o, bọ̀ pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹ̀, mo mọ̀ pé ẹni yìí ò ní sọ wípé kó o lọ ra móòlù ẹ̀, kó má check bátìrì kó o tó gbé délé. Ẹni yìí ò ní sọ pé kẹ́ ẹ má dòra yín, nítorí pé irú ẹni yìí ó yẹ á ti wò ó pé ó ṣeé ṣe ọkùnrin obìnrin téèyàn ò bá dó, ó ṣeé ṣe kó di pé nígbà téèyàn bá máa gbé délé, á ní vaginismus. Ó ṣeé ṣe kókó ọkọ kéré ju bó ṣe yẹ lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé àìtest ara yín ó lè pàpà dá lé yín rú. Mo sọ̀rọ̀ fún ọbọ̀ fún ẹni fún nǹkan tí ọkùnrin yìí sọ síta, mo mọ̀ pé ẹni yìí ò ní tanra, ẹni yìí ò ní tan àwọn èèyàn, ẹni yìí ò ní sọ pé kó má lo antipsychotic, ẹni yìí ò ní sọ pé kó má lo benzodiazepine tó bá ní problem, ẹni yìí ò ní sọ pé kó má lo metformin tó bá wà diabetic, àbí pé kó má look after ara ẹ. Ẹni yìí ò ní sọ bẹ́ẹ̀. Ẹni yìí ò ní ní kó má lo amlodipine tó bá ní blood pressure. Ẹni yìí ò ní sọ bẹ́ẹ̀.
Ẹni yóò dẹ̀ ní sọ pé kó má máa ṣe physical health checks every time. Ẹni yóò ní sọ wípé kó má lọ láti lọ carry out general checks láti ọ̀dọ̀ doctor ẹ̀. Ẹni yóò ní sọ pé tó bá rí mọ̀gìdì mọ̀gìdì, tó rí gbàǹgbà gbàǹgbà bí ẹrù olè, bí àràgbá yamuyamu, tó ní comorbidity, ẹni yóò ní sọ wípé kó má lọ check ara ẹ̀ out pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ yìí nínú kínní. Ẹni tó bá gọ̀ ló gbé. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wà lẹ ní grandiose, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní hallucination, lẹ máa lẹ́ẹ̀ríran. Bọ̀ máa yìí, mo gbé fún yín, pásítọ̀ yìí, pẹ̀lú nǹkan tí mo tiẹ̀ gbọ́ lẹ́nu yín, mi ì gbọ́ nǹkan tó kù pé bó ṣe rẹ̀ mí, mo máa ń lo oògùn. Kò sọ pé òun lo omi ìyè, kò sọ pé Jésù sọ omi dọtí wáìnì, so ó fẹ́ òun máa Jésù á sọ ẹ̀jẹ̀ òun di agbára tí òun ò fi ní ìdògùn. Irú àwọn tó yẹ kẹ́ tẹ̀lé nìbọ̀, èrò ò ní pọ̀ ní church wọn. Èrò ò ní pọ̀ ní church wọn torí pé wọn ò tanra wọn, torí wọn ò ní delusion, torí wọn ò tanra wọn, torí wọn ò hallucinate kán láwọn ń ríran, torí wọn ò ní problem. Ọ̀pọ̀lọpọ̀ yín, wọn ò tí ì diagnose yín ni. Ẹ ní problem, ẹ ní mental health. Irú orí Facebook mo ti máa rí ẹni tó máa ṣépè láàárọ̀, tá súre lálẹ́, tá tún lóun rí vision. Ṣé ìyẹn ò kí ń ṣe visual hallucination? Orí Facebook ńlẹni tí mo máa tó ń fi ẹnu kọ́ ilé tí gbogbo ayé ń gbà lọ́wọ́ ẹ̀. Ṣé ìyẹn ò kí ń ṣe grandiose? Grandiose ni. Orí Facebook mo ti rí ẹni tó lóun ríran, tó ń pe Jésù, tá dẹ̀ máa gbéyàn ṣépè. Visual hallucination ni, kò rí nǹkan kan. Orí Facebook mo ti gbọ́ ẹni tó máa lóun gbóhùn, tá dẹ̀ máa ṣépè, tá máa ẹni tí ò ṣẹ́ lá máa ta sí. Auditory hallucination ni, kò gbọ́ nǹkan kan. Orí Facebook máa ti pé ọwọ́ Ọlọ́run wà lára mi, ó ń rìn lára mi. Tactile hallucination ni, ọwọ́ kankan ò rìn lára ẹ̀. Mental problem ni, honestly. So ẹ lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín. Ẹ má tẹ̀lé àwọn ẹlẹ́tàn, ẹ tẹ̀lé àwọn tó máa sọ fact fún yín, just like fact tí mò ń sọ. Mo mọ̀ pé àwọn tó bá sọ fact, wọn kì í rérò. Èmi kàn wà fortunate pé Ọlọ́run jẹ́ kí ojú àwọn èèyàn ti ń là dáadáa ní àwọn èèyàn ṣe ń tẹ̀lé mi. Pẹ̀lú ẹ̀nà èrò mélòó náà mo ti ní compare to èèyàn ló ní seven point something million lórí Facebook yìí náà tí ò dẹ̀ sọ nǹkan tí mò ń sọ. But mo dúpẹ́ tèmi. But ẹ máa tẹ̀lé àwọn tó bá ń sọ tòótọ́ fún yín. Máa yìí o tèmi rí i, mo recommend church ẹ o. Tó bá jẹ́ pé base nǹkan tó sọ lásán, honestly, is a man of God, torí pé kò parọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, irọ́ lẹ máa pa. Ọ̀pọ̀lọpọ̀ yín àtàwọn tí ò tiẹ̀ man of God tó ń rí woman of tó ń jẹ́ woman of God, àárín wọn hallucination ni. Ẹlòmíì ẹ rí comorbidity ni, oríṣiríṣi àìsàn ló wà lára ẹ̀ ní fún bó ṣe look, àràgbá yamuyamu, mọ̀gìdì mọ̀gìdì bí ẹrù olè. Irú àwọn èèyàn yẹn, diabetes wo kán wà, kán lúkà fún diabetes, kán lúkà fún arthritis, kán lúkà fún high blood pressure, gbogbo ẹ ní. Irú èèyàn yẹn ló máa lóun rí vision. Irú èèyàn yẹn náà ló máa lẹ́nu, ló máa búyàn. Ẹ lọ wá nǹkan ṣe sára yín. Anyway, yìí ni mo mú wá fún yín. Ẹ jẹ́ ká look after ara wa. Tó o bá dóko, tó o dẹ̀ lówó IVF, tó o lówó surrogacy, tó o dẹ̀ dóko, tó yẹ pé o calculate kìíní ẹ, ovulation period ẹ, ó ṣeé ṣe kó o yàgàn láyé, àfi tó bá máa adopt. Tó o bá dẹ̀ test ẹni tó o fẹ́ fẹ́, kó o gbọ́kànlé pé kinní kan, ó ṣeé ṣe kó o fẹ́ sẹ́ra mọ́, ó ṣeé ṣe kó fẹ́ni tó kó ẹ̀ kéré, àbí kó fóbìnrin tó ní vaginismus. Ẹ jẹ́ kí virgin máa ṣọ̀rẹ́ virgin. Ẹ jẹ́ káwọn tó ti máa dókó mọ́ dòbò kó máa fẹ́ra wọn. Èyí ni mo mú wá fún yín. Sabarikolo.com. Ẹ káàárọ̀.